Ṣe rí, nígbà tí a gbọ́ wípé wọ́n ní ẹ molest ọmọ kan tó jẹ́ underage, àwa tá a jólólùfẹ́ yín, ọkàn wa bàjẹ́, inú wa pòrúurú, a gbàgbọ́, a ní kò lè ṣẹlẹ̀. Ìdí tá a dẹ̀ fi sọ wípé kò lè ṣẹlẹ̀ ni wípé ìfẹ́ tá a ní sí yín pé rárá, a ní gbà. Ìdí nìyí tó jẹ́ káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní jáde láti defend yín. Wọ́n bẹ̀rẹ̀ sí ní wú antecedent Princess jáde. Wọ́n ní ó ṣeé ṣe, àwọn ọlọ́pọlọ pípé ní ó ṣeé ṣe kí nǹkan kan wà láàrin ẹ̀yin àti Princess, kẹ́ wá sọ wípé ẹ ṣe mọ́, kí Princess wá fẹ́ fi ìyẹn set yín up. Àwọn kan ní ó ṣeé ṣe kó jẹ́ wípé Princess
Ẹ̀yin èèyàn wa, alájà tí a mọ̀ sí Mewolaka, òun ló jáde o, tí ó wá sọ̀rọ̀ nípa bí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà àti Princess ṣe rí pẹ̀lú interview tí Bàbá Ìjẹ̀ṣà lọ sí pẹ̀lú arábìnrin tí a mọ̀ sí Bíọ́lá Báyọ̀. Ó tún sọ̀rọ̀ nípa Ìyábọ̀ Òjó náà. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Mewolaka sọ.
Ti ń gbé irú àwọn under age bẹ́ẹ̀ yẹn fún yín, kó jẹ́ wípé partner in crime ni yín, kó wá jẹ́ pé ìjà dé láàrin yín tó rìn dòwe, wọ́n wá set yín up. Because we love you, a fẹ́ kó rí bẹ́ẹ̀, inú wa pòrúurú, à ń fún yín ní benefit of doubt. Boom, bí Ìyábọ̀ Òjó ṣe jáde nìyẹn. Ló bá ní Bàbá Òjó Ìjẹ̀ṣà guilty bàjẹ́. Ó wà lára àwọn tó kọ́kọ́ rí fídíò. Ó ní Bàbá Ìjẹ̀ṣà guilty bàjẹ́. Ó ní mo lè ta ilé mi, mo lè ta kíní kan kíní kan, òun máa rán lẹ́wọ̀n. Inú wa bí gbogbo àwọn tára ṣì ń ta, tá a fẹ́ kí ìwà ìbàjẹ́ yẹn ṣí mọ́ yín lórí. A ní kí ló dé gan-an? Ṣọ́ṣẹ́ ẹ tẹ́lẹ̀ ní àtọ̀ọ̀tọ̀ colleague ni yín. Àbọ̀ síta, drag Ìyábọ̀ Òjó. Kí ló dé tó take it personal? Ṣọwọ́ nìkan ni? Kí ló ṣẹlẹ̀? Èwo ni black bonnet ọ̀ràn? You are being emotional. Ṣé o fẹ́ kó kí lè rè ẹgan tí Bàbá Ìjẹ̀ṣà bá lọ sẹ́wọ̀n? Bàjà, àwọn kan gan sì ń bàjà lórí ọ̀rọ̀ yẹn dọ́là. Àwọn yẹn kan sì kórìíra ẹ̀ lórí ọ̀rọ̀ yẹn dọ́là, nítorí pé àwọn olólùfẹ́ yín ò fẹ́ kó rí bẹ́ẹ̀. Ṣóyé? Àmọ́ ọwọ́ wa jábọ́ nígbà tí court sentence yín. We were actually waiting for the court to discharge and acquit you, kan dá ẹjọ́ náà, kan sọ wípé wọ́n set yín up ni. Ṣùgbọ́n ṣe é mọ̀ wípé court ò ń ṣe social media, court ò ń ṣe TikTok, ò ń ṣe Facebook. Evidence, fact ni wọ́n máa ń base ìdájọ́ wọn lé lórí. Ẹnu wa wọ̀wọ̀, ojú tì wá, nítorí pé a mọ̀ wípé òfin lágbára and òfin ò act lórí emotions. But àwọn controversy kan wà ńlẹ̀ tó ní kálukú bẹ̀rẹ̀ sí ní rò wípé ó lè jẹ́ set up lóòótọ́, kó jẹ́ wípé ẹ̀yin àti Princess ẹ jọ mọ̀ sí kinní yẹn, kó jẹ́ wípé ẹ̀yin nìkan kọ́ ló yẹ kó ṣẹ̀wọ̀n, kó jẹ́ wípé ó yẹ kí Princess náà wà lẹ́wọ̀n, kó jẹ́ wípé mutual agreement ni, ẹ̀yin méjèèjì partner in crime ni. A sọ wípé ẹ ṣe, nítorí pé látìgbà tí court ti find you guilty lójú títí àwa olólùfẹ́ yín. Ibi tí mò ń lọ gan nìyẹn. Ṣùgbọ́n nǹkan tó wà nílẹ̀ báyìí ni pé à ń wò wípé ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ̀yin àti Princess lẹ́jọ́ mọ̀ sí, ṣùgbọ́n ẹ̀rí tó bá fi síwájú kóòtù ní kóòtù máa gbófin lé. Ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ̀yin àti Princess ló yẹ kẹ́ ẹ jọ ṣẹ̀wọ̀n. Kò sẹ́ni tó sọ wípé Ìyábọ̀ Òjó ló rán ẹ̀yin lẹ́wọ̀n o. Ìyábọ̀ ò ní connection láti rán anybody lẹ́wọ̀n. Tí anybody ò bá gbà kẹ́ ẹ gbà, ẹ̀yin náà ẹ fòye gbé. Tí Ìyábọ̀ Òjó bá ní connection àbí agbára láti rán anybody lẹ́wọ̀n, ẹ mọ àwọn tí wọ́n ń bàjà, àwọn tán jọ ń jà, ó ti yẹ kán gbàgbé gbogbo wọn sẹ́wọ̀n, kan ti rot lẹ́wọ̀n. She doesn't have the connection. Emotion tó fi dá sọ̀rọ̀ yín, tó fi dá sọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ni àwọn èèyàn fi hàn pọ́nkán tó fi dá tiẹ̀. Kò sí níbi tán ti set yín up. Kì í ṣọ̀rẹ́ Princess látilẹ̀. Princess ọ̀hún gan wá fojú ẹ̀ gbolẹ̀ tó lóun ò pé sọ̀rọ̀. Ìjà ló gbẹ̀yìn ọ̀rọ̀ wọn. Ó kàn gbé kan rí ni nǹkan tí àwọn Nigerians tán fi sọ di tiẹ̀ nìyẹn. What we mo ṣàlàyé fún yín ni o. So gbogbo ìtàn wípé ẹ ṣe babysitter Festus àti Priscilla nígbà tán wà ní 1791, ìyẹn ò yẹ kó wáyé nínú podcast Bíọ́lá rárá rárá rárá. Do not try to look for pity by destroying others. Àti drag ẹ enough. In fact, àwọn kan sì kórìíra ẹ lọ́wọ́lọ́wọ́ lórí nǹkan tó sọ ń gbà yẹn. Àwọn kan sì ń bàjà lọ́wọ́lọ́wọ́ lórí nǹkan tó sọ ń gbà yẹn. So, but Nigerians are not stupid.
Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nìyẹn. Bá a ṣe máa ń pawọ́pọ̀ báyàn jà tó, a ní common sense, a lọ́pọlọ. Nigerians will not because of that, torí pé ẹ̀ ń wá pity party kan wá tún wá padà àti bàjà tó, àwọn tó máa kórìíra ẹ̀ ti kórìíra ẹ̀ tó tí wọ́n á ní padà wá máa pariwo pé kinní kan kinní kan. Yín ní kẹ́ ẹ ṣò wípé ẹ wà remorseful pẹ̀lú ibi tẹ́ ẹ lọ. Ẹ̀yin ní kẹ́ ẹ tọrọ àforíjì lọ́wọ́ àwọn olólùfẹ́ yín for disappointing them. Ẹ̀yin ní kẹ́ ẹ move on, káwọn èèyàn ṣàánú yín. Tó bá jẹ́ ìlú tó lajú ni, tó bá jẹ́ ìlú tí ó nífọ̀n, tó ní èékánná, ìlú tó lajú, ìlú tó fi wà ní, Bàbá Ìjẹ̀ṣà, ẹ̀ ní lè ṣe nǹkan kan mọ́ lórílẹ̀‐èdè yẹn. Bill Cosby, mi ò mọ̀ bóyá ẹ mọ̀ Bill Cosby, ó wà lẹ́wọ̀n dọ́là. R. Kelly, ó wà lẹ́wọ̀n dọ́là based on nǹkan tó gbẹ̀yìn náà lọ sẹ́wọ̀n ni. So there's nothing. Ìka tó bá ṣe ọba máa gé ni. Ẹ má tún lọ fẹnu kọ, ẹ má tún jẹ́ kí podcast àti interview tì yín sọ́ràn. Ṣé ẹ tún fẹ́ bẹ̀rẹ̀ wàhálà míì? Ẹ tún fẹ́ kán gbé yín fún defamation or cyber stalking? Orí social media náà làwọn èèyàn ti máa pariwo "Free Bàbá Ìjẹ̀ṣà". Kò sẹ́ni tó máa bá, àbí ta ló bá yín débẹ̀ ńgbà yẹn? Ta ló bá yín ṣẹ̀wọ̀n ńgbà yẹn? Bàbá Ìjẹ̀ṣà, ẹ jókòó yín jẹ́, ẹ tọrọ àforíjì lọ́wọ́ àwọn olólùfẹ́ yín. Tẹ́ bá nílò ìrànlọ́wọ́, ẹ sọ̀rọ̀ hóhà wípé ẹ nílò ìrànlọ́wọ́, àwọn olólùfẹ́ yín á ṣàánú yín. Ẹ má tún kó bára yín. Àní ìwọ náà, Bíọ́lá oní podcast sọnù, mi ì tí ì ní sọ̀rọ̀, ó jẹ́ sọ̀rọ̀ ẹ̀. Bíọ́lá, ṣé o mọ̀ wípé ẹnu ti ń kùn ẹ́ tẹ́lẹ̀? Rọra.